Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
All right, DJ, bring it down. DJ, bring it down. DJ, bring it down. DJ, bring it down. Bring it down. All right, please, I need all the cameramen at the back here, please. Please, side by side at the back, please. Thank you. So that they can see what they are doing, please. Please, I want to clear this pathway. Clear this pathway. Please, clear. Clear, clear, clear. Please, please come close, please. All right? Right now, please, all the celebrities here, much love to you. We love you so much. We appreciate you a great deal. Thank you so much. All right, real quick. You're saddled with the responsibility of entertaining your fans. That's what you want to do. You want to entertain them. So what that means is that you have to put up the best show ever. So you need to dance. You need to dance first. We're going to...
So you are working now.
Okay. Okay, so last year you killed it. You killed it last year. Okay, so this is what's gonna do, right? We're gonna dance first. We're gonna dance first, regardless of whether anybody wins or not, right? We're gonna dance, after which we will then act, all right? All right, so DJ, DJ, drop the beat for some celebrities, ladies and gentlemen. Hey! Check, check. Clap for them into the building. Toyin Alausa is in the building. Royce is in the building. Honorable Femi Adebayo is in the building. Hey! Hey! Please, if you're not a cameraman, everybody back, please. Please, everyone back. Please, I don't want to, no, if I can, ẹ jọ̀ọ́. Please, if you're not a cameraman, please go back to your seats, please. If you're not a cameraman, please go back to your seats. Okay? Go back to your seat, please. Okay, please, can you move to the
Fẹ́mi Adébáyọ̀. Yóò! Fẹ́mi Afọlábí ò take it easy, oní baby, what's up? Hey! What? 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 Imo Thomas! What's up in the building? Hey! What? Check! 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 Hello, in the building! Hey! What?
Drop it, drop it, drop it. Bring it down, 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 down. Hey, no, ẹ tí ì ṣiṣẹ́ tán, iṣẹ́ sì kù. Wọ́n ní pé. Alright, wọ́n láwọn fẹ́ rí nǹkan tá a máa ń ṣe lórí amóhùnmáwòrán, lórí tẹlifíṣàn. Wọ́n ní wọ́n fẹ́ kẹ́ ṣe plot kan sínsìn. First and foremost, Uncle Femi, please, can I have you here, sir? Sir, yeah. No, wọ́n láwọn ò lè ṣe é táwọn bá rí alert.
Gbàgbà bí mélòó?
Àwọn mummy ní ẹ ṣe fún wọn. Àwọn mummy ní ẹ ṣe fún wọn sẹ́ẹ̀. Kẹ́kọ̀ọ́ fún múnú wọn dùn, ẹ jọ̀ọ́. Uncle Femi, please, can I have you? Where is Lateef Adedimeji? Has he left? Sir, I want you to please talk about Jelili. Okay, all right. Spontaneity ló fẹ́ fi hàn wá báyìí o. Talent ló fẹ́ fi hàn wá báyìí o. All right, one, two, three, action.
Ọ̀rẹ́ mi, báwo ni?
Drop it, drop it, drop it down, drop it down. Oh my God, ladies and gentlemen. Dayo Amusa wà níbí o.
Dayo Amusa.
Dayo Amusa is in the building, ladies and gentlemen. You already know.
In the building.
Dayo Amusa. Ẹ wá bá wọn mọ́ mi. Dayo Amusa wà níbí o. Hey, hey. All right, thank you very much. Thank you very much. Mommy, sorry, ẹ má bínú wá. Sorry, sorry. One second. Thank you. All right, ẹ ṣeun gan. Thank you so much. Thank you so much. Ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí. Ẹ wá káwọn sí i. But Amusa wà bí o. But Amusa wà bí o. Thank you so much. Thank you so much. All right, let's do this. All right, thank you very much. Bring it on. All right. Bimbo, over to you.
Yeah, thank you, thank you, thank you, thank you.
Bimbo.
Gbogbo rí. Ah, ọ̀rẹ́ mi, bó ṣe tó ló ṣe ju kiri lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa mọ̀ ní kí ló ṣẹlẹ̀?
Ó gbóòórùn ni.
Kí ló ń gbọ́? Lórí àwo.
Tó bá sọ fún ẹ ò kí ń gbọ́ràn, bí ó ti lẹ́tọ́ pé o máa mú ice cream.
Ta ni?
Jẹ́kújẹ pọ̀ ló ṣe ń jẹ ṣàwámà jẹ gbogbo ẹ̀ pọ̀.
Ṣé mi?
Ó sì sálẹ̀ sí i.
Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ fẹ́ gbọ́ kankan. Ṣé yìí lórí ẹ̀yìn?
Ẹ gbọ́ òun.
Sọ́run bí?
Ẹ gbọ́ òun.
Ìyá mi ṣe gbọ́ látọ̀hún. Àárẹ̀ ní mú o.
Ẹ ṣe yí ọlọ́bìnrin sábà.
Tẹ̀bá ní
Ẹ bá bọ̀ ẹ ti ti dín.
Eléyìí máa jí lágbo òlù àmì tìtì ni o. Ẹ́
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Mo ti mẹ́tò jù lọ.
Ó ti sùn.
Mo ti mẹ́tò jù lọ.
Àlọ́ ó ti sùn.
A ní mo ti mẹ́tò jù lọ.
Ọjọ́ bíbá yóò.
Yé yé Jẹ̀lí.
Jẹ̀lílì ló ṣe kí ni? Jẹ̀lílì ló ṣe kí ni?
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Kò síbi tí Jẹ̀lílì bá wọ̀. Ẹ máa mọ̀ pé Jẹ̀lílì wọ̀ bẹ̀.
Ó máa fi sọ́dà rẹ̀
Lọ. Ṣé mo pọ́nrọ́ bí òótọ́ ni?
Jáde sójú tiẹ̀ ni.
Ṣé gbogbo yín wá mọ̀ pé Jẹ̀lílì yẹn, Jẹ̀lílì òní so, Jẹ̀lílì survivor of Jẹ̀lílì yẹn, ó máa wà ní cinema from December.
Wọ́n ti mọ̀, jẹ́ kó mọ̀.
Ẹ ti mọ̀.
December 6 ni o.
Ẹ jọ̀ọ́, mélòó ni gbogbo yín náà? Mo fẹ́ bínú ra ticket tó yá.
Àwọn ìyá àdàbò orí December 6.
Adédiwúrà. Adédiwúrà. Ó mi kàn ọ̀yá yìí. Mo fẹ́ ra ticket fún wọn. Mélòó ni gbogbo wọn?
Ó ní list, ó ní list, wọ́n fún ẹ list wọn.
Fún mi list wọn.
December 6.
Ní wo?
Survival of Jelili wọ́n sùn lé.
Ẹ má sùn ní sinimá ọ̀lọ́, má bèrè question lọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ni jẹ́ wọ́n yà sọ fún wọn náà.
Ó yá.
Jẹ́ wọ́n yà sọ fún wọn.
Kan. Kọ́ bàbá ti sọ ìdàbí rú o.
Wọ́n yà sọ fún wọn.
A sì parí program o.
Kó ṣà má sá lọ, wọ́n kò tó ìdílé ṣe.
That's why. Ti ready fún Jẹ̀lílì. Ẹ sì
Oníṣe fún kẹ́mi bọ̀dá Jẹ̀lílì. Kàràkàtà ní ṣe bọ̀dá Jẹ̀lílì. Kúkú ní ṣe bọ̀dá Jẹ̀lílì. Tòwọ́ bọ́ sọ̀bù ní ṣe. Ẹ̀ní fojú sunkún ọmọ láíláí. Ẹ̀nà ọwọ́ sókè, ẹni ọwọ́ tí mo nà sókè yìí. Mi ò ní fi gbọ́mọ sí láyé mi ẹ̀. Ẹni wá síbi ẹni orí mi ò ní gbàbọ̀dẹ̀. Ẹni ojú mi ò ní rí bí. Ẹni wá síbi ẹni ẹnu mi ò ní kó bá mi. Ẹni ẹsẹ̀ mi ò ní rí ìgbé bí máa ń pọ̀nà. Ẹ̀rọ ọmọ yẹn ṣe mi ẹlẹ́mi jẹ̀mí ògo mi ò ní wọ́n ní. Ògo tèmi ò ní wọ́n kàn. Ẹni mo ṣì lára. Thank you very much, everybody.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, ẹ jọ̀ọ́. Ẹ ní báyìí, ẹ máa bọ̀. Ẹ tí ì ṣe sọ́sà ọ̀nà ìbò, ẹ máa bọ̀. Eléyìí tá a fẹ́ ṣe, eléyìí máa ń dùn torí ẹ máa mú nǹkan ni. Ẹ máa bọ̀, ẹ máa mú nǹkan.
Ndị nne m ama.
Hey!
My Igbo family here. Ndị nne m ama. Ndị nne m ama. Ndị nne m ama.
Iso.
Agbagbe.
Anyị ndị a.
Yeah, Igbo kwenu. Ndị Igbo kwenu. Kwezuonu. Anyị ụmụ unu nọ ebe a. Ka ọ bụla sọ ndị ofe mmanụ nọ ebe a. Na anyị chizuru echizu, anyị zuru ezu. Na Nollywood a. Ifeọma bịa, yes bịa. Ka anyị represent ndị nke anyị. Ọ bụrụ sọsọ ndị Yoruba nọ. Ehe. Grace o! Grace! Grace, kedu ife iji anụ ife?
Ọ ụmụazị na-eme anyị iwe ga-adọ.
Ha si eweta ụgwọ
Ụgwọ
school ego ole? Hey, ebee ka m ma akwụkwọ 100,000 nọ? Enwere m ụmụ abada fọ ọnụ. Ka m lezie nụfa nchọ onye ga-ego mma bụrụ ụlọ school. Ke ụma na Jizọs bụ di ụmụ nwaanyị na-enwere okwu. Chineke ya emezula anyị emezi. O unu enwere nsogbu. Nwa nara ndụ ebe ọbụla unu chọrọ ihu n'ụwa a unu ga-enwesi ya. Ee?
Please, those you don't understand what we just did. She and something we her mother to ask for it, and she wasn't able to provide. And all she just prayed for is that God will be the father.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe.